Ajínigbé jí àwọn arìnrìn-àjò 20 gbé lójú ọ̀nà márosẹ̀ Ìṣàgámù síjẹ̀bú Òde. Ó kéré tán, àwọn arìnrìn-àjò 20 ni àwọn ajínigbé kan ti jí gbé lójú ọ̀nà márosẹ̀ Ìṣàgámù síjẹ̀bú Òde lọ́jọ́ Àìkú Sannde, 30 oṣù yìí. Títí di bá a ṣe ń sọ yìí, wọn kò tí ì pe àwọn mọ̀lẹ́bí wọn láti sọ ohun tí wọ́n fẹ́ gbà kí wọ́n tó lè tú àwọn èèyàn wọn sílẹ̀. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ yìí ní ikọ̀ ajínigbé kan lọ dènà de mọ́tò akérò kan tó ń lọ jẹ́jẹ́ rẹ̀ lójú ọ̀nà márosẹ̀ Ìṣàgámù síjẹ̀bú Òde, lágbègbè kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀ sílùú Ìnísàn nípìnlẹ̀ Ògùn. Bí wọ́n ṣe dá mọ́tò náà dúró láàrin ọ̀nà ni wọ́n ti yọ ìbọn sí wọn, tí wọ́n sì jí àwọn èrò inú rẹ̀ tí wọ́n tó 20 kó wọ inú igbó ńlá kan tó wà lágbègbè náà lọ́jọ́ náà. Lásìkò tí àwọn èèyàn náà ń sá kíjokíjo, tí àwọn kan nínú wọn ń gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí wọn, ni wọ́n yìnbọn fún ẹnìkan tí kò fẹ́ tẹ̀lé wọn lórúnkún. Ilé ìwòsàn ẹ̀kọ́ ìṣègùn ti fásitì Bangkok, ìyẹn Bangkok Teaching Hospital, ni ẹni tí wọ́n fìbọn fọ́ lẹ́sẹ̀ ti ń gbàtọ́jú báyìí. Alága ìdàgbàsókè àwọn ọmọ ìlú Ìlẹ̀ṣàn, Ọ̀gbẹ́ni Wẹ̀mí Òṣùdè, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, sọ pé ìròyìn tó tẹ̀ òun lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni pé àwọn arìnrìn-àjò 20 ni àwọn ajínigbé náà jí gbé sá lọ lásìkò tí wọ́n dènà dè wọ́n lójú ọ̀nà márosẹ̀ Ìṣàgámù sí Ìjẹ̀bú Òde lágbègbè ìlú Ìlẹ̀ṣàn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.
A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Ó dá mi lójú, inú mi sì dùn pé gbogbo yín lẹ gbọ́ nǹkan tí wọ́n sọ kọjá yìí. Ṣóhùn mi lẹ gbọ́ yẹn? Ohùn Aláròyé, Aláròyé Online TV. Ọmọ Yorùbá, à ń sọ fún yín pé ogun ti dé, ẹni rọ́là ń pa. Nísìnyí báyìí, àwọn formation kan ń tẹ̀ mí lọ́wọ́. Wọ́n ní ṣe ni bàbá wa Àwùjalẹ̀ páwọn fúnra wọn ń sá kíjokíjo káàkiri pé kíkan tó ń ṣẹlẹ̀ kó lè lọlẹ̀, pé kó má bàa sí ìjínigbé mọ́ nílùú Ìjẹ̀bú mọ́ Ṣàgámù kù. Wọ́n ní bàbá ń gbìyànjú, ṣùgbọ́n a lè gbé ọmọ àparò sábẹ́ ká má gbìn gbàdo. Bàbá, ẹ má bínú sá o, a lè gbé ọmọ àparò sábẹ́ ká má gbìn àgbàdo, kò possible. El-Rufai tí bàbá wa Àwùjalẹ̀ tí wọ́n fi jẹ, bóyá gbọ́ba níyì ni o, àbí gbọ́ba ṣèlú àbí nǹkan kan tó fi jẹ ní ìlú tí ẹ fi jẹ. Ẹ mọ̀ pé àwọn Fúlàní, ibi tó bá ti rí pé èèyàn wọn kan wà, wọ́n máa ń tẹ̀ pa síbẹ̀ ni. Bàbá wa ò fi ọmọ Yorùbá fi jẹ gbọ́ba níyì, El-Rufai ló fi jẹ́. El-Rufai tó jẹ́ pé record ẹ̀ gan ò dá nílẹ̀ Haúsá, record tí El-Rufai ní nílẹ̀ Haúsá gan ò dá. Ká má wàá sọ pé àwa tá kì í ṣe ẹ̀yà ẹ̀, wọ́n wá fi ṣe gbọ́ba níyì, bóyá gbọ́ba níyì lọ́tẹ̀ fi ṣe ni or whatsoever. Ẹ mọ̀ pé tí Fúlàní kan bá ti lè ráyè jókòó síbì kan, automatically ẹ ti invite Fúlàní 10. Tẹ bá ti pe Fúlàní 10, ẹ ti pe Fúlàní 100. That is the calculation. Inú mi dùn pé gbogbo wa la jọ gbọ́ nígbà tí àáfàá lọrin, tí bàbá wa Chief Imam lọrin, tí wọ́n sọ, wọ́n ní nígbà tí bàbá wa Dr. Chief Sunday Igboho tí wọ́n lé Sẹ́ríkì Sálíù kúrò ní Gọ̀gàn, táwọn ará Ìlọrin gbà tọwọ́ tẹsẹ̀, kò tí ì lò ọ̀sẹ̀ kan nílọrin tí wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé, tí wọ́n ti ń gbé wọn pa, tí wọ́n ti ń ṣoríṣiríṣi gbogbo àwọn ìwà bàjẹ́ tí Sálíù ń wù ní Gọ̀gàn tí wọ́n lé. Ẹ lọ sí Ìlọrin sìn, ẹ lọ wo bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, tó ń pa àwọn èèyàn without fear ní broad daylight. À ń sọ fún ẹ̀yin bàbá wa, àwọn ará bíi wọn ò nífẹ̀ẹ́ wa. Fúlàní ò rí wa bí ọmọ ìyá. Àwa là ń tọ́nà wẹ́ bí ẹbí wo là ń tọ́nà wá tí a lè ṣe láàrin àwọn àtàwọn ọmọ ìyá wa. Nísìnyí báyìí, wọ́n ń jí àwọn èèyàn gbé ní Ṣàgámù, níjẹ̀bú àṣehò. Àmà tí gbọ́ kí El-Rufai sọ̀rọ̀ kankan. El-Rufai tó jẹ́ pé gbogbo ayé ló mọ̀ pé Islamist burúkú ni, gbogbo alámọ̀ is a religion fanatics. Àwọn tí wọ́n ti gba wèrè mẹ́sìn ni.
Tó jẹ́ wípé wọ́n máa ẹ̀sìn yẹn máa rí lára wọn, but ọ̀tọ̀ nìkan tó ń ṣe. Èmi fi gbogbo ẹnu sọ o, bàbá wa Àwùjalẹ̀, anybody tó bá ti jí àwọn èèyàn ẹ̀ gbé, kó lọ sí palace bàbá wa, kí bàbá wa bá wa pe El-Rufai, bóyá El-Rufai lè ṣèrànlọ́wọ́ bí wọ́n ṣe lè rí wọn. Mi ì sọ pé El-Rufai ló sì, but Fúlàní ní El-Rufai, family ni wọ́n. A sọ fún ẹ̀yin bàbá yìí pé a ò fẹ́ àwọn Fúlàní, a ò fẹ́ wọn nílẹ̀ bàbá wa mọ́. Still yet, àwọn ará bíi lẹ́yìn bàbá wa lẹ́ ń sọdọ̀ rẹ̀, lẹ́ ń sọdẹ bíi tipátipá. Fúlàní mélòó ló ń bá Yorùbá ṣe ẹbí tipátipá? Àwa Yorùbá la máa ń tọ́nà wẹ́bì. Tí ó bá rí bẹ́ẹ̀, gbogbo the whole of Ogun State, kò sọmọ Yorùbá tó lè jẹ oyè tí El-Rufai jẹ yẹn, àbí kò sọmọ Yorùbá? Olúwo náà ṣe tiẹ̀. Àsìkò tí àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní kíkọ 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 kíkọ, ìgbà yẹn ní oko Olúwo le. Oko ẹ̀ ò tún wá le lásán, ó tún wá le pèsè líle tó le yìí. Òbò Fúlàní ló fẹ́ dó. Òbò ló wà lábẹ́ Fúlàní tí ó sì lábẹ́ Yorùbá, àbí kò sí àtọ̀ ní gbogbo àwọn face lásán làwọn ọkùnrin ń tẹ̀lé. Face wo ló wà lójú Fúlàní tí ó sì lójú ọmọ Yorùbá? Ẹ̀yin bàbá yìí, ẹ ṣáà mọ̀ọ́mọ̀ ẹ̀ ń kó wàhálà sí wa lọ́rùn, ẹ̀ mọ̀ọ́mọ̀ ẹ̀ ń dá wàhálà lẹ̀ kó tó di pé wá bí rọ́ọ̀lù. Kódà kódà now, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bàbá dání ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarí nǹkan ní arérin ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Nígbà tí bàbá yìí dìde lórí wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé yìí, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá lẹ́ni kọ́ ní ìṣòro. At the end of the day, bàbá ìgbà tó dé àárín méjì, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn àgbààgbà wọ́n yọ free lẹ́sẹ̀ bàbá yẹn. Ọlọ́run ò fi wọ́n lẹ̀. Ọlá Ọlọ́run ni bàbá wa Chief Sunday Igboho sì fi wà nísìnyí. Tó bá jẹ́ pé wọ́n fi tẹ̀yìn tí ẹ tì wọ́n sí free, wọ́n fi ti gbogbo yín ṣe ni n tá à ń wí lọ́jọ́ òní ìkọlà àbá máa wí. A dẹ̀ ń pariwo fẹ́yìn bàbá yìí, ẹ sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ jẹ́ kí a jọ béèrè fún ẹ̀tọ́ wa. I am using this medium to call on Commissioner of Police, Ogun State. I'm also calling on the PPRO of Police, Ogun State. Also His Excellency Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, bàbá dáadáa. Àwa mọ̀ pé ń gbìyànjú, bàbá wa Dàpọ̀ Abíọ́dún, ẹ̀ ń gbìyànjú. Àwa tá a jọmọ Ogun State, a mọ̀ pé ń gbìyànjú. Nílẹ̀ Yorùbá, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yẹn ò tí ì tó. Ẹ gbọ́ mi sà, ìgbìyànjú yín yẹn kò tí ì tó. A sọ fún yín, ìbọn ọ̀pá táwọn So Safe Corps ń gbé, tí àwọn vigilante ń gbé, tí àwọn Hunter Association of Nigeria tí wọ́n ń gbé, bàbá, ẹ pààrọ̀ ẹ̀, ẹ kó àkímù fún wọn. Àti So Safe Corps ní o, vigilante ní o, anything tó bá ti jẹ́ registered security tó wà lábẹ́ government, ẹ bá wa kó AK-47 fún wọn, débi pé tó bá gbọ́ pé àwọn Fúlàní kan ń ṣiṣẹ́ ń bì kan, kó sáré débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa mọ̀ pé Governor Dàpọ̀ Abíọ́dún lè ṣe é. Tọ́lọ́ ń bá jẹ́ káwọn wèrè Fúlàní kí wọ́n jẹ́ kí wọ́n rí ṣe. Now, ó ti di pé èèyàn ò lè rìn mọ́, èèyàn ò lè rìn mọ́ nígbà tó bá wù ú. Gbogbo ayé ló mọ̀ pé Jẹ̀bú lógùn, gbogbo ayé ló mọ̀ pé Ìjẹ̀bú, tó bá ń sọ pé oògùn abẹnú gọ̀ǹgọ̀ ó kó wà ní Jẹ̀bú. Kí ló dé tí nǹkan báyìí wá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú? Àwọn alálẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú láì sùn, àwa mọ̀ pé wọn ò sùn. Ìlú Ìjẹ̀bú ò ní kò dìgbà tí Ìjẹ̀bú bá kóbọn jọ fún àwọn ọdẹ, oògùn abẹnú gọ̀ǹgọ̀ wà. Ẹ pè àwọn baba ńlá baba wa, ẹ máa ṣàgùn lójọ́ kó máa jẹ́ lójọ́, ẹ máa rúbọ lójọ́ kó máa fín lójọ́. Gbogbo wa la mọ̀ wípé ilẹ̀ Yorùbá, Ilẹ̀ Yorùbá kọjá ilẹ̀ téèyàn halẹ̀ mọ́. Ilẹ̀ Yorùbá kọjá, ó kọjá ilẹ̀ téèyàn fọwọ́ lágbá lójú. Ìran Yorùbá kúrò nínú ìran téèyàn fojú kéré. Gbogbo ayé ló mọ̀ pé alágbára làwa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ sì rèé, gbogbo ayé ló mọ̀ wípé àwa ọmọ Yorùbá, ìran jagunjagun ni wá, ìran ọmọ aládé sì ni wá. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀yin bàbá wa tó jẹ́ kẹ́ dúró tán, kẹ́ ní ká máa nìṣó wájú, ká máa wù ẹ̀yìn báyìí, ká máa rí yín. Ẹ̀yin bàbá wa yìí, ẹ̀yin lẹ tí wọ́n ń dá ètò pọ̀ jùlẹ̀ nínú àwọn wàhálà yìí. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ìtó jẹ́ kẹ́ fi fà wá ọmọ yín mọ́ra, kẹ́ kó wa jọ, kẹ́ ṣàdúrà fún wa, kẹ́ tì wá síwájú, ká máa wù ẹ̀yìn báyìí, ká wù ẹ̀yìn báyìí, ká rí Ọọ̀ni of Ifẹ̀, ká wù ẹ̀yìn báyìí, ká rọ́ba Aláké, ká wo wájú báyìí, ká máa wo Aláàfin, ká wo ẹ̀yìn báyìí, kí á rí bàbá wa Àwùjalẹ̀. Ah! Kí sèbè máa lọ wájú, paramọ́lẹ̀ tẹ̀lé, kí ejò ó wá kó bá ńlá ọdẹ tí ó dúró. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ̀ ṣe léyìí. A ò sọ pé kẹ́ dìde kẹ́ jà fún wa, àtìlẹ́yìn la béèrè látọwọ́ yín. Kàkà kẹ́ tún wá ṣàtìlẹ́yìn fún wa, n tó tún kó bá nǹkan tá à ń ṣe lẹ̀ ń fojoojúmọ́ ṣe. Ẹ wo orú ọba Olúwo tó bá dẹ̀ ń dárúkọ ọba nílẹ̀ Yorùbá, wá dárúkọ Olúwo náà. Ẹ sọ fún mi, èmi ò fi bẹ́ẹ̀ bá ọba Olúwo wí jù. Àwọn afọbajẹ ni mo bá wí, àwọn afọbajẹ ni mo bá wí, torí wọ́n ti ti òṣèlú bọ gbogbo nǹkan. Ọba aládé tó lọ, kọ́ba aládé máa lọ Sáúdí, kò tiẹ̀ burú, òun kọ́ lọ́ba tó máa kọ́ lọ Sáúdí. Ọba tó wá lọ Sáúdí, ó wá lọ ń ṣí orílẹ̀. Ah, èèwọ̀ òrìṣà, èèwọ̀ àgbọ̀dọ̀. Ah, kódà tí nǹkan bí bá ṣẹlẹ̀ báyìí, mo máa ń wò pé, ah, ṣé àwọn ọ̀tọ̀ tá à ń gbọ́ nípa baba ńlá baba wa, ṣé fiction ni? Ṣé àwọn story yẹn wọ̀ exist ni? Ah, kábíyèsí Elédùmarè! Ilẹ̀ Yorùbá tèmi mọ̀, ilẹ̀ Yorùbá tèmi mọ̀, a kì í ṣe ìran tó jẹ́ kó máa jí gbé. Àwa ibi tá a bára wa délé ní òun là á ti ń ríra wa yìí. Fúlàní lásán lásán, Fúlàní lásán lásán, Fúlàní tó jẹ́ pé tọ̀ màálù ló fi ń wẹ̀, Fúlàní tó jẹ́ pé màálù ló máa ń bá ìyá wọn sùn, Fúlàní lásán lásán, ọwọ́ ń ṣẹ̀rù bà wá ọmọ Yorùbá. Ẹ̀yin àgbààgbà wa náà, ẹ tí wọ́n ń fún wọn l'opportunity láti ráyè ṣẹ̀rù bà wá dáadáa. Ọmọ Yorùbá, ẹ já lọ dira. Ṣèbẹ̀rẹ̀ àwọn fídíò tó fly about káàkiri. Mo sọ̀rọ̀ kan lánàá nípa àwọn tí wọ́n ń di àdó olóró mọ́ra tó máa lọ sí àbí táwọn èèyàn gather sí. Mo ń fàtìkò yìí sọ fún wa, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé àjọ wà Nàìjíríà báyìí báyìí, má tí anybody bá pè é sí party, má lọ. Tó bá máa bínú, jẹ́ kó bínú. Kí tiẹ̀ ní ìwúrí ẹlẹ́wọ̀n tí ó bá ṣe pàwọ̀ ọmọ, tí ó bá ṣe pàwọ̀ ọmọ Yorùbá kọ̀pọ̀lọpọ̀ wa gan mọ̀ tó kàn inú tó wà lẹ́yìn ká tún máa dá party lẹ̀. Ìwọ àtàwọn ọ̀rẹ́ bíi 10, 20 lè wà pálọ̀ kẹ́kẹ́. Kódà kó jẹ́ burial lẹ fẹ́ ṣe, ẹ lè ṣe nínú pálọ̀, kẹsì òkú kó máa lọ. Tálàáfíà bá dẹ̀ jọba, kẹ́ lè padà celebrate ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí, àwọn information tá à ń receive, a gbọ́ pé wọ́n ń fi helicopter já àwọn olórí burúkú káàkiri. Ṣé mọ̀ pé a gbọ́ pé wọ́n ní, mi ìmọ̀ bóyá ó rí bẹ́ẹ̀, wọ́n ní a gbọ́ pé wọ́n ní pé wọ́n sọ pé aviation minister ó ta helicopter méjì. Àwọn wo ló tà fún? Àwọn wo ló tà fún? Nobody knows, but a gbọ́ pé àwọn bandits ló tà fún. Helicopter táwọn bandits fi ń supply nǹkan tó ń supply fáwọn èèyàn wọn káàkiri, ibo ló ti rí helicopter yẹn? Ta ló fún wọn ní space àti kọjá? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀. Ó ti pẹ́ táwọn Fúlàní Tí wọ́n ti ń pa wá díẹ̀díẹ̀ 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 díẹ̀díẹ̀, social media ló láwàá lójú báyìí, and that is the reason why tí a fi gbọ́dọ̀ tètè. Òun tó wà lókè ó sì tó aṣọ gbẹ. Ẹ má jẹ́ kó jẹ ìran Yorùbá run bí ìgbà téèyàn bá jẹ bisikíìtì run. Mo sọ fún yín, ẹ lọ dira. Ọmọ Yorùbá, má jẹ́ kí àáfàá kankan tàn ẹ́, má jẹ́ kí pásítọ̀ kankan parọ́ fún ẹ. Lọ dira, jàmàlà, jẹwédú, jẹsẹ̀mú, jẹ̀bà, jẹ fùfú, eat anything eatable. Dira, ah, dira. Gbogbo wa la rí fídíò ọjọ́ tí bàbá wa olóyè Sunday Igboho, tí gbogbo wa kóra wa lọ, tí gbogbo àwa ọmọ Yorùbá ta lọ sí Gàngàn, ta lọ fún bàbá wa olóyè Sunday Igboho ní, tí a lọ fún Sẹ́ríkì Fúlàní, tí a fẹ́ lọ fún ní wọ́nì. Ṣé mọ̀ pé bàbá ń fún ní wọ́nì lọ́wọ́ lọ, wọn ò ní tẹ̀sán àti gbé, wọ́n ń fún ní wọ́nì ni, tí kan náà àwọn ọmọ ẹ̀dẹ́ dàbọ̀n bù ọ́ gbàgbàgbà afẹ́ tó márùn-ún tí wọ́n yìn lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé mọ̀ pé tí bàbá wa olóyè Sunday Igboho bá dúró réńjọ yẹn, kí làbá máa sọ? Ẹ má tẹ̀lé nu o. N tó bá ti mú Alukurian tí ó sì chapter tó lè kà tí bọ̀n ò ní rún ẹ̀, kò sí chapter ní Bible tó lè kà tí bọ̀n ò ní rún ẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, nǹkan tó mọ̀ pé tó bá ṣe tí bọ̀n ò fi ní rún ẹ̀, ṣe ó gbọ́, ṣe àní kó lọ fi jáde, ṣé kò fi dáàbò bo ara ẹ̀. Gbogbo àwọn pásítọ̀ tẹ́ ẹ̀ ń rí, pásítọ̀ mi wà ẹ́ tó bá ká sùntánà sókè, kẹ́ máa rò kó lọ sójú ogun ni. Ẹ̀jẹ̀ dòdò bàbá wa Máyégún.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbọ̀ntàbọ̀n nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ní, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ́tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ẹ pé bàbá Máyégún, ẹ pé bàbá Máyégún kó dira fún yín. My brother, ọ̀n fẹ̀sìn tàn wá ní o. Ọ̀n fi ẹ̀sìn wọ́n fi àtọ́. Religion is a good thing, but àwọn tájọ wà Nàìjíríà yìí tó ń pe àwọn láàfáà, tó ń pe àwọn ní pásítọ̀ yìí, wọ́n fi ẹ̀sìn tú wá jẹ ni o. Your heart is your church, your heart is your mosque. Táyé àti kírun àbí ayé àti lọ sí church bá yọ fún ẹ lọ bọ̀. Lásìkò tá a wà yìí tí wọ́n ń de àdó olóró mọ́ ara tó ń dún gbàmù, wọ́n níbi tó bá gather sí ni wọ́n fẹ́ lọ: àárín ọjà, church, mosque, party, big event. Òun lọ ibi táwọn èèyàn bá gather sí ní target wọn nísìn. Mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá ṣe ń ṣayẹta, tẹ́ ń ṣòkìgbẹ́, tẹ́ ń ṣe tìríjò, tẹ́ ń ṣe fọ́bọ̀n, tẹ́ ń ṣe oríṣiríṣi, ẹ máa ṣe ọ̀wọ̀ tó dájú, asákì tó dájú, ẹ máa ṣe débi pé tí bọ́ǹbù yẹn bá wà, tó bá wà lára ẹ̀, tó bá wà níbi tẹ wà tí ó ní dún. Ó wà nílẹ̀ Yorùbá. Kí ni ò sí ilẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀ ló wà nílẹ̀ Yorùbá. Mò ń bá bàbá wa emeritus merited professor, mò ń bá bàbá wa sọ̀rọ̀ lẹ́nìí, mo dẹ̀ ń sunkún nígbà tí bàbá ń ròyìn kan mèremère mèremère tó wà nílẹ̀ Yorùbá fún mi. Ẹ má gbàgbé, ẹ like fídíò yìí, ẹ share, ẹ comment, kẹ̀dẹ̀ má gbàgbé láti support channel wa. Ẹ fún wa super sticker, super chat, super thanks. Fẹ́yìn tó bá fẹ́ gbòpolówó ọjà fún wa, ẹ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970.
Fún ẹ̀yin tó lọ́n bá dẹ̀ bùkún fún, tẹ̀wọ́ pé ẹ fẹ́ support me financially, bóyá lórí àwọn nǹkan tí mo ní mo fẹ́ rà, bíi laptop, bíi generator, bíi desktop, bíi air condition, bíi gbogbo nǹkan tẹ́ sáà mọ̀ pa fẹ́ lò, bíi professional mic, electronic webcam, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 ta fẹ́ rà, is more than nǹkan tí mo fẹ́ rà is more than ₦10 million, but kára máa ṣe díẹ̀ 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 díẹ̀. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ tì mí lẹ́yìn, kẹ́ support mi. Ẹ support mi sórí account number tí mo fẹ́ pè: 0214168704, 0214168704, 0214168704, GT Bank. Ẹ send receipt mi, kẹ́ kàn sí mi, kẹ́ gbé polówó ọjà fún wa. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ bá mi pín fún gbogbo àwọn alágbára gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n mọ̀ pé Yorùbá land is bleeding. Ẹ gbọ́, ilẹ̀ Yorùbá ń bleed lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ilẹ̀ Yorùbá ń bleed, ó ń bleed. Ilẹ̀ Yorùbá ó ń bleed. Ẹ má jẹ́ kó jẹ ilẹ̀ Yorùbá run. Ẹ má jẹ́ kí wọ́n jẹ ilẹ̀ Yorùbá run. Àwa mọ̀ pé ogun ò kó àwọn baba ńlá bàbá wa, àwa mọ̀ pé ogun ò ní kó wa. Òjò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ẹ bàbá wa tí wọ́n jẹ́ the secretary to Professor Banji Akintoye's management, ẹ jọ̀ọ́, ẹ bá mi àmọ̀ràn wo lẹ lè fún àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá?
Àwọn àgbààgbà?
Àwọn ọ̀dọ́.
Ọ̀dọ́ ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, mo fẹ́ kí ẹ farabalẹ̀, kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Yorùbá ń pòwe kan, wọ́n ní kíní kíní mi ni, kíní kíní mi ni, bó o lọ oko, bó o lọ odò, ó padà wá bá ń bẹ̀. Ibikíbi tí o bá wà, ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi tó sì jẹ́ Yorùbá, eré tí à ń sá lọ sí Amẹ́ríkà, eré tí à ń sá lọ sí Dubai, eré tí à ń sá lọ sí UK, a lè ṣe é tá a bá gba orílẹ̀-èdè Yorùbá wa. Àgbájọpọ̀ ọwọ́ àwọn ọ̀dọ́ òun ni Dubai fi dà bó ṣe dà yìí. Àgbájọpọ̀ ọwọ́ àwọn ọ̀dọ́ òun ni Amẹ́ríkà fi dà bó ṣe dà yìí. Àgbájọpọ̀ ọwọ́ àwọn ọ̀dọ́ òun ni UK fi dà bó ṣe dà. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ ṣe, ká gba orílẹ̀-èdè wa. Then gbogbo nǹkan tí a ti acquire níta, ìyẹn àwa tí ó lọ sí orílẹ̀-èdè aláwọ̀ funfun, Amẹ́ríkà ní, London ní, Canada ní, UK ní, Dubai ní, ibikíbi ò bá wù ká lọ, gbogbo àwọn knowledge tí a ti acquire níbẹ̀, ẹ jẹ́ ká wá ṣe kíni, ká wá lo gbogbo ẹ̀ lórílẹ̀-èdè Yorùbá. Ọdún 10 ti pọ̀ jù, á dá ju Dubai lọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ti sá lọ, ọ̀dọ́ Yorùbá tá ti sá kúrò nílẹ̀ orílẹ̀-èdè bàbá wa, ìyẹn Yorùbá Nation, Yorùbá land, tá ti sá lọ sí ìlú òyìnbó. Ẹ jẹ́ kí gbogbo wa jọ sowọ́pọ̀, àtàwa tó wà níta, àtàwọn tó wà nílé, tó wà ní orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo wa jọ sowọ́pọ̀ ká jà fún òmìnira wa o. Ẹ jẹ́ ká jáde bí a ṣe protest fún EndSARS. Gbogbo ọ̀dọ́ Yorùbá, ẹ jẹ́ ká jáde, ká ṣe powerful rally for the liberation of Yorùbá nation, because nínú Yorùbá nation ló ti lè lo ògo rẹ o. Ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ. Nígbà tí mo wà ní secondary school, chemistry teacher wa tí a ń pè orúkọ ẹ̀ ní Mr. Banji, lòun náà jẹ́ chemistry teacher. Ó gbé wa wọnú lab, ó ní ká lọ wá ẹyìn ọ̀pẹ, ní ká lọ wá ẹyìn ọ̀pẹ wá. Lọ wá ẹyìn ọ̀pẹ. Ó dẹ̀ pé ó pa àwọn, ó ṣe àwọn iṣẹ́ kan, àwọn chemistry student, science student ló máa yé. Ó lú àwọn chemical kan pẹ̀lú ọ̀pẹ tí a gún, kí ní epo tó jáde nínú ẹ̀. Ó dẹ̀ mix gbogbo ẹ̀ papọ̀, ó dẹ̀ fi produce jet fuel, jet fuel.
Aviation gas.
Nígbà tó máa produce ẹ̀ tán, àwa bèèrè lọ́wọ́ pé, "Ah, Èyí tí a lọ mú wá, tí a lọ gbà lọ́wọ́ àwọn NEPA, because òun ni transformer tó ń lò, a lọ gbà lọ́wọ́ àwọn NEPA, tí a fi hàn wọ́n, tí a fi méjì tá gbé yẹ̀wò, kò sí ìyàtọ̀ níbẹ̀. Ọwá ní kí ló dé tí ò fi lè máa produce ẹ̀ fún Nigeria federal government? Ó ní kóun sọ àṣírí kan fún wa. Ó ní ìgbà tóun lọ gbé bá Tóun lọ gbé bá governor, ìyẹn governor Ondo State ńgbà yẹn, tóun gbé project yẹn lọ bá, ó ní governor gbà ọ́ lámọ̀ràn pé má jẹ́ kó má kọjá ọ́fíìsì òun yẹn lọ, kó má tó má gbé lọ òkè.
Wọ́n á pẹ̀lẹ́ lẹ́nu dáa.
Ó nítorí pé kí ni, tí ó bá ní ẹ̀mí ẹ̀ lò. Ó ní ṣé o mọ̀ wípé Nàìjíríà ò kí ń produce ẹ̀, àlọ́ máa ń rà á ní Nàìjíríà lọ máa ń rà á ní, àwọn kan dẹ̀ ń jẹ nínú ẹ̀. Ọ̀dọ́ ṣe ń gbọ́ mi? Àwọn kan ń jẹ nínú ẹ̀. Tó bá yẹ pé nǹkan tó yẹ kó rà ní ₦5 billion ni, wọ́n á pè fún federal government ní 10 billion.
20 billion.
Nígbà tó ń fúnra rẹ̀ bá wá tó yẹ pé òun ló wá ń ṣe é sìn, ṣé àwọn èèyàn lè máa rí owó yẹn jẹ? Ìmọ̀ràn tí governor fún nìyẹn, governor of Ondo State at that time. Ó dẹ̀ yọwọ́ kúrò nínú project yẹn.
Kábíyèsí lédè wa.
Tó bá jẹ́ pé a ti wá gba orílẹ̀-èdè Yorùbá wa tán, irú gbogbo ògo yìí, ìmọ̀ yìí, knowledge yìí, à á lè fi
Àwùlò. Pa pàtẹ́wọ́ fún bọ́dà mi.
A fi lè ṣe orílẹ̀-èdè wa. Ọ kì í ṣe òun nìkan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ní ẹ̀bùn nílẹ̀ Yorùbá, but due to pé à ń bẹ lábẹ́ orílẹ̀-èdè tó fẹ́ ìlọsíwájú fáwọn ọ̀dọ́,
tí ó dẹ̀ ní lọ síwájú fáwọn
tí ò fẹ́, tí ò sí ètò, tí ò ní ètò fún àti jẹ́ kí ọ̀dọ́ kí wọ́n knowledge wọn ti wà acquire, kí wọ́n ṣe kí ni, wọ́n gbé kó wá sínú practice, wọ́n pa ògo ọ̀dọ́.
tí ò lọ́jọ́ wájú, Ó dé.
Ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀ ká ṣe báyìí, jẹ́ kí ni, ká gba Yorùbá nation láìpẹ́ láì jìnnà.